أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Mo fi gíláàsì yìí sí o. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. اللهم صل وسلم على سيدنا ومولانا محمد نور ساتي وسر ساري في جميع الآثار والأسماء والصفات. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. نعم. Allahu Akbar. Programu yìí fẹ́ ó pẹ́, tọ́lọ́mbá ní òní pẹ́, torí kullu shay'in bi qadari. Kò wù mí kó gùn, tọ́lọ́mbá ní òní gùn. Eléyìí ni Salafiyya must go episode 10. Mo wá kọ sísàlẹ̀ rẹ̀ yìí pé táwa ni olódo báyìí o. Àjọ wà lẹ́nu ẹnu nílùú táwa ń bẹ̀ yìí, àjọ wà ń bẹ̀ nù. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní gbọ́, àwa náà ò ní gbà nílùú tá a jọ wà ń bẹ̀ yìí. Nǹkan kan tí mo fẹ́ kí gbogbo ayé kí wọ́n lọ lè mọ̀, tí gbogbo ayé gbọ́dọ̀ lọ lè mọ̀. Bàbá Mudirul Markasi Adamallahu ayatahu wa afiyatahu wa dawlatahu. Wallahi kò sí àfáà náà ní gbogbo ilẹ̀ Yorùbá tó fi lè kọ̀mpíà Mudirul Markaz. Kò sí àfáà náà gbogbo ilẹ̀ Yorùbá yìí. Ẹ rí wípé àwọn tí exposure wà fún lágbàáyé ìní wọn rẹ́dí àti listening sí lecture Mudiru ni. Àwọn tẹ́ni wọ́n pé jù, àwọn tí wọ́n ní làákàyè jù, àwọn tí ìmọ̀ ń bẹ lọ́dọ̀ wọn, àwọn tí wọ́n ní ọpọlọ tó ṣiṣẹ́, àwọn ni wọ́n rẹ́dí àti lísìn sí Mudiru. Kìí sẹ̀yìn ọlọ́pọlọ kúkúrú, kìí sẹ̀yìn tẹ́rí yín ò pé. Ya subhanallah, Mudirul Markaz, Abibul Malayin. Ọlọ́run tí ò bá wá rí bẹ́ẹ̀, ká wá rí Yakubu Gowon, Yakubu Gowon, Wusairu Ìwó, anala akulu wazir, innama kulitu Wuzairu, Wuzairu Ìwó, kó máa ní kẹ́wú dàrú má Mudiru lọ́wọ́. Wallahi ẹ̀rín gbogbo yín máa pa mí. Wallahi làbí.
Àwọn kan ní wípé Wùsẹ́rù wo tá à ń wí yìí, Yakubu Gowon tá à ń sọ yìí, ó tiẹ̀ fìtì só fìtì léèyàn súratan wa shakilan kágbé kalẹ̀ pàfà ni àáfà lélẹ́yìí. Tá a bá fi ṣàpèjúwe àwọn àáfà, àkó àbùkù bá ti ń jẹ́ kéwú àti ti ń jẹ́ àáfà. Ẹni tí ó máa sọ̀rọ̀ tí ó máa yánu báyìí bíi màlúù gbé mọ́ngòrò, ẹni tọ́rọ̀ dá lẹ́nu rẹ̀. Aina bakil amama sàbán sàbán bunu wahid mudiru ní sọ ni mudiru ìní sọ wàlladhi shabbatu bí sàbán bunu wahid. Ìwọ bákìlù lásánlásán ọwọ́ àfihàn rẹ̀ wé alladhi kana afsọ alisani yukhatibu al-uqala àwọn sọ̀rọ̀ èsì ẹ̀yìn ọlọ́pọ̀lọ́ àti wọ́n ti ẹ dákun, ẹ bá ń tẹ lọ́fà ńlá ẹ lọ́fà ńlá ẹ kẹ́ ẹ dákun torí tọ́lọ́run. Mo fẹ́ kí prógámù yìí mo fẹ́ kó rìn dáadáa. Lọ́fà ńlá ẹ kẹ́ sì máa bá mi share rẹ̀. Àti wọ́n mufti ẹ̀ ń bẹ gbogbo ọdún yìí ẹ̀ ń fira yín jọ mùdírù, ẹ̀ ń fi bàbá tó bí yín ẹ̀ fi wé Sheikh Adam ṣàtà. Ọ̀nà yẹn jẹ gan. Ìmáàmù Ali karramallahu wajhahu ó ti sọ. Ìmáàmù Ali ní al-insanu makhabu'un tata lisanihi fàyíṣà takallama zohara karramallahu wajhahu. Ìmáàmù Ali ló wí bẹ́ẹ̀. Al-insan èèyàn etí ń jẹ́ èèyàn gẹ́gẹ́gẹ́gẹ́, etí ń jẹ́ èèyàn gẹ́gẹ́gẹ́gẹ́, zatul insan, nafsul insan, etí ń jẹ́ èèyàn lára èèyàn gẹ́gẹ́gẹ́, makhabu'un tata lisan, akípù ẹ̀ àfipamọ́ sábẹ́ ahọ́n rẹ̀, àbí ahọ́n èèyàn yẹn ẹ̀ la kípù tí ń jẹ́ èèyàn ẹ̀ la kípù ẹ̀ sí. Fàyíṣà takallama, tọ́mọ èèyàn yẹn bá ti wá sọ̀rọ̀ zọ̀hárà etí ń jẹ́ èèyàn lára rẹ̀ ó sì wá hàn sáyé. Ṣèbí kálukú ilẹ̀ ń gbọ́rọ̀ mufti ẹ̀ ń bẹ̀, mufti ẹ̀ níbẹ̀ lẹ́nu. Ṣèbí kálukú ń gbọ́rọ̀ rẹ̀, ẹ gbé ọ̀rọ̀ rẹ̀ gbé kalẹ̀, ẹ wá gbé ọ̀rọ̀ bàbá Mudiru Markaz ẹ gbé kalẹ̀, ẹ wá ṣe mọ̀kọ́ránà láàrin méjèèjì. Irú ọ̀rọ̀ rẹ̀ tí máa sọ nì àti bí tí máa sọ, ẹ fi làákàyè àtọpọlọ ẹ lò ó kẹ wá wò yí pé irú àwọn àwo ni ó máa gbọ́rọ̀ ọ̀rọ̀ rẹ̀ ń, irú àwọn àwo ni ó máa gbọ́rọ̀ Mudiru. Mudirul Markaz yukhatibu al-uqalaha wa yuwajjihu kalamahu da'iman ila al-hukama. Kò jọra wọn jẹ́njẹ́ ọ̀tán. Fallahu subhanahu wa ta'ala khalaqal khaliqa wa faddala bani Adam ala sa'iril khalqi kama nataqa bidhalika al-Qur'an al-Karim haythu qala Allah subhanahu wa ta'ala wa laqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum min at-tayyibati wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Oh, Ọlọ́run ọba mi o, àwọn èèyàn máa ka Kùránì ni.
Ká ọ̀pọ̀lọpọ̀ ń ké Kùránì ni wọn understand yẹ. Kí ni tọ́lọ̀ fi gbọ́lá fẹ́yàn? Làákàyè, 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 al-akil. Bil akili faddala Allahu ala al-insan. Faddala Allahu al-insana ala sa'iri al-khalqi. Bil akili faddala Allahu al-insana ala sa'iri al-khalqi. Pẹ̀lú làákàyè. Làákàyè tí wọ́n sọ fún ọ yìí méjì ló pín sí. Mọ̀kìtásábù ń bẹ, mọ̀húbù ń bẹ. Akilu tá a pè ní mọ̀húbù ni, òun náà pè ní àlà akilu algẹ̀rízì. Làákàyè tó jáde mọ́. Ọlọ́run sọ nínú Alukur'an, Ọlọ́run ní wàlláhu akhrajakum min butuni ummahatikum la ta'lamuna shay'an wa ja'ala lakumu sam'a wali abusara wali af'idata la'allakum tashkurun. Ọlọ́run ní wallahu akhrajakum min butuni ummahatikum. Èmi Ọlọ́run mo mú yín jáde láti inú ìyá yín la ta'lamuna shay'an. Níjọ́ tí mo mú yín jáde o, kò sí nǹkan kan nínú tá a lè máa pè ní mímọ́ tẹ́ ẹ mọ̀. Inú gbogbo tá a lè máa pè ní mímọ́, kò sí kankan tẹ́ ẹ mọ̀. Wàjà alalakumu samua, Ọlọ́run wá fún yín létí gbọ́, ó ní ẹ máa gbọ́. Kọ́ ọ lè mọ̀ pé Alukurani ò bá ọ̀dẹ̀ sọ̀rọ̀, Alukurani ò bá òpònú bíi tiyín, Alukurani ò bá sọ̀rọ̀. Ọlọ́run ní wájà alalakumu samua, Ọlọ́run ní mo wá fún yín létí gbọ́, ẹ máa gbọ́ o. Wàlẹ̀ àbùsọ́ra, mo fún yín lójú rí. Tọ́ ọ bá wò ìgbà tọ́lọ́run ó dákọ ibi gbígbọ́, sámúhù lọ́lọ́run lò, Ọlọ́run gbé wá ní mufrad, kò pé ní asma. Ó wá débi rírí, Ọlọ́run wá ní wàlẹ̀ àbùsọ́ra. Ó wá débi tá ti lo làákàyè, ó wá ní wọlé àfọ̀yín dátà. Ṣé ẹ rò pé Kùránì béèrè dé ni? Ẹ rò pé Kùránì ó béèrè dé? Ó gbé gbígbọ́ sámú, ó gbé wá ní mufrad. Ó wá gbé wíwò, ó gbé wá ní jámù, ó sì gbé ọkàn tí a ti lo làákàyè tá a ti ronú lérí ń tá a bá gbọ́ ni, Ọlọ́run gbé wá ní jámù. Èrè kó bá dé o, èrè kó bá dé o. Ń sọ fún ọ wípé làákàyè tá à ń sọ nípa rẹ̀ yìí, tọ́lọ́run ọba ń pè wá lọ́bẹ̀ tó sì nídìí lọ́dọ̀ wa, méjì ló pín sí. Mọ̀húbù ń bẹ, mọ̀kìtásàbù ń bẹ. Mọ̀húbù yẹn òun ni wọ́n ń pè ní al-akilu al-garizi, èyí tó jẹ́ akilu tọ̀míyà àdámọ́, tó jẹ́ ti àdámọ́. Alimọ̀kìtásàbù, aha, òun wá ní akilu tó já sí pé yásùlù bíi, tó yẹ pé pẹ̀lú rẹ̀ inni yàní yásùlù lil insani bitajriba wal adab wal nazar wa tafkir wa tafkir wa tafkir. Nǹkan mélòó lẹ́yìn practicalize láyé? Ńlá káyìí ní Kùránì ń bá sọ̀rọ̀. Àmọ́ àìlóye, àìnílàákàyè yìí, àìlọ́pọlọ tá a fi ń ro nǹkan, ó jẹ́ ẹ máa kó síbi gbogbo tí ò yẹ kó sí. Ẹ máa ráríwọ gbogbo nǹkan ni. Ẹni wọn bá tún rí tí Yakubu Gowon, Wùzẹ́rù Ìwó, wọ́n bá tún bọ́ síbi ọ̀rọ̀ ìjáàbù ní bá ń wí gbogbo ẹ̀ lọ, yáyọ ànàbí yìí kúlẹ̀ àsìwájíkà wà bànátíkà wà nìsá ilẹ̀ mọ́mìnínà Subhanallah. Wàláyì, etí ò yé yín pọ̀ ju tó yé yín lọ. Mùdírù ń sọ fún gbogbo ayé. Ẹ mọ̀ pé nínú ọ̀nà tẹ́ ń gbà jìn sọ fún yìí, ó ní atashaddud fi kulli shay, gbogbo nǹkan ẹ̀ mú kankan ni. Ọ̀nà tẹ́ ń gbà sọ̀rọ̀ jáàbù, ẹ̀ ń sọ ní sọ yìí pé bẹ́ẹ̀ yóò bá ti lo jáàbù ó yóò wọ̀ náà ni. Mùdírù ní jáàbù ẹ̀ sì dandan nínú Islam. Èyí ò ní ẹja jọ fà. Àní kéèyàn má lò, ẹni ó bá fẹ́ lò. Àní ọmọ dàbò ìyàwó rẹ lójú o, tíyàwó rẹ bá gbà tó bá sì wọ́ náà bẹ́ẹ̀, ẹnìkan ò takò. Àmọ́ pé túláàsì ni nínú Islam kì í ṣe dandan. Tó o bá wà ní dandan ni, mú àyà tó fi jẹ́ dandan wá. Wùzẹ́rù wo ìwọ̀n lọ lè ka nka àyà yà yọ ànàbí kúlẹ̀ àsìwájú ká wà bàná tí ká wà ní sáyẹ̀lì mọ́mì nínà kìnnìkà yòdì nínà min jalabibihinna ya subhanallah. Ṣé bí ọpọlọ yìí ti mọ náà ni? Wahal hadhihi al-aya awjabat lil umma an-niqab. Ṣe àyà yẹn ó ṣe nìkọ́ọ̀bù ní dandan, tá a bo gbogbo ẹ̀ látòkè délẹ̀ tó yẹ pé ẹyinjú nìkan ni ó máa hàn. Eré yìí ò sọ tí ó gbà fún yín. Tí ọgọ́rọ̀ èèyàn tí wọn ò kéwú, tí wọn àbá tiẹ̀ understand, tí wọn ò máa ti ń ṣẹlẹ̀. Ṣé ìtẹ́fi yàní òórí tẹ́fi pokìnní lójú fáwa ni ká tó wá sọ wípé gbogbo tí jáwé èèyàn tẹ́ ń wò lágbàáyé o, gbogbo ẹ̀ ti lu jára wọn. Gbogbo ẹ̀ ó ti lu jára wọn. Gbogbo àyà tẹ́ ń ká ọ nísìn ìsìn ni ó gbé túmọ̀ rẹ̀ jáde lérí fóònù yìí. Wọ́n wàá mọ̀ yìí pé àsọkùrú èèyàn nìyí. Ẹ̀gbọ́n tí Kùránì sọ ń pa yín ni. Ẹ̀yin tẹ́ lérí tẹ́ rò, ẹ̀yin tẹ́ lè sekún tọ́lọ̀ ń bùn yín nínú làákàyè, tọ́lọ̀ ń sì ní ẹ̀sìnkùn. Ẹ̀gbọ́n tọ́lọ̀ ń sọ nípa yín ni. Alukurani ni wàlá qad dharrana li jahannama kathiran minal jinni wal insi lahum qulubun la yafqahuna biha wa lahum a'yunun la yubsiruna biha wa lahum adhanun la yasma'una biha ulaika kal an'ami bal hum adallu wa ulaika humul ghafilun. Alukurani ló wí bẹ́ẹ̀ fún yín. Salafia must go. Ọ̀sìn confidence alaji. I dey always gbádùn you. Salafia must go. Dàmọ́lá sọ̀lá yẹn má dá lóhùn o. Màsílùbù ni. Màsílùbù ló. Dàmọ́lá. Màsílùbù ni. Sábò ti gbélé yìí o. Ẹ̀rí pa ayé eléyìí ò ti bàjẹ́ ni. Ẹ̀rí ayé eléyìí ò ti bàjẹ́. Bẹ́lẹ̀ yìí ti wà ní ntọ́kù tí ó fi lu ayé rẹ̀ kò ní rọ́wọ́ họrí lélẹ́yìí. Yóò sẹ́rú ẹgbẹ́ rẹ̀ tí èkó láyé. Bó ti wà o. Hatiman makidiyan. Eléyìí ò ti rí bẹ́ẹ̀ nù insha Allah al-karim. Bó ti máa nù. Alukurani ní wàlá kọ́ni darana li jahannama. Adá wọn kan tó yẹ pé n tá a dá wọn fún nítorí kan lè wọ jahannama ni. Darana li jahannama kathiran minal jinni wal insi. Ọ̀pọ̀lọpọ̀ ọgọ́rùn èèyàn nínú àlìjànú àti nínú èèyàn n tá a dá wọn fún ìní pé kan lè wọnú náà jahannama. Ọlọ́run wá fẹ́ ṣàlàyé fún ọ kí ni wọ́n ṣe tí wọ́n fi wọ jahannama. Ọlọ́run fẹ́ ṣàlàyé fún ọ kó gbọ́. Ọlọ́run lẹ́sẹ̀ tí wọ́n ṣẹ̀ ní pé lahum qulubun, àwọn Ọlọ́run á dá ọkàn fún wọn. La yafqahuna biha, Àmọ́ wọn ò fi gbọ́ wáyé, wọn àfi gbọ́ àyà Kùránì yìí. Dáìmà àtàṣàdùd. Ẹ̀ńbágò wọn máa gbé lérí gbogbo nǹkan ni. Iná wọn máa pín fáwọn èèyàn ni. Bídíà wọ́n fà sáká àwọn èèyàn, wọ́n kà fara àwọn èèyàn. Lahum qulubun la yafqahuna biha. Fíkì dáwà gan sí fún wọn. Wọ́n máa pẹ̀lú àwọn alálùsùn náà. Gbogbo ọ̀nà téèyàn fi jọ ànábì kò síbi kan tí wọ́n ti jọ. Ẹ̀ ń béèrè ìbéèrè kan lọ́wọ́ gbogbo sàlàfíà ayé. Èyí tí ń béèrè tipẹ́ títí dòní ìrẹ́ nìkan nu wọn kó fún mi lésì láwọn wèrè alábòsí. Títí dòní ẹnìkan nínú wọn ìrì kó fún mi lésì títí dòní. Kí wọ́n sọ ìpera wọn tí wọ́n ń pera wọn ní alùsúnà, àwọn alálùsúnà, àwọn alálùsúnà tí ó jẹ́ pé rọ́ ni àwọn alùsúnà rè. Wọ́n pera wọn tí wọ́n ń pera wọn lálùsúnà wọ́n sọ àdìsí kan wá tá ànábì fi pè wọ́n lálùsúnà. Àwọn tá bá ti ń ṣe báyìí o, àwọn lálùsúnà. Nkẹyọ kan tá ànábì pè ní súnà rẹ̀ ó ní Ànìká. Ànábì ní Ànìká sunnati. Kéèyàn fẹ́yàwó súnà tèmi ànábì ni. Ẹ wá ń sọ kọ́ lè understand because n ti bẹ́ẹ̀ nu kéwù tayọ bí wọ́n ti ń gbọ́ yéwu. Ànìkáwù sunnati. Ànìkáwù jẹ́ mubtada, sunnati ń jẹ́ khabar. Ànìkáwù ti ń jẹ́ mubtada ó wá márífà. Alimarifa bi al atarifiya. Sunnati òun náà jẹ́ márífà. Alimarifa bi lè ìdọ́fà. Lọ́dọ̀ àwọn kéwù, àwọn tí wọ́n dá kéwù mọ̀ yàtọ̀ sí rọ́tẹ̀yìn gbèkì. Tá a bá wá rí rí mubtada wal khabaru bẹ́ẹ̀, tí mubtada jẹ́ márífà, tí khabaru náà jẹ́ márífà, ń túmọ̀ wípé mubtada òun ni khabaru, khabaru ni mubtada. Ìtumọ̀ tí mẹ́mẹ́ ni pé ànìkáwù kéèyàn fẹ́ yàwó sunnati òun ni sunna tèmi ànábì. Sunna tí n ti ń jẹ́ sunna tèmi ànábì gẹ́gẹ́ ànìkáwù ní ká fẹ́ yàwó. Kẹ́ ẹ lè mọ bí ànábì ti kàn án mọ́lẹ̀ tó, kẹ́ ẹ lè mọ bí ànábì ti emphasize lérí rẹ̀ tó. Ipe eléyìí ń gẹ́gẹ́ ni sunna mi. Ànábì ò fi irùngbọ̀n kádàrúngbọ̀n sí tẹ́ ẹ fi ń ṣe camouflage àbí kí wọ́n máa pè, ànábì ò pè é sunna rẹ̀. Kí ṣòkòtò dé rí ekún, ànábì ò pè é sunna rẹ̀. Àti gbogbo àwọn rọ́tẹ̀ máa pa fúnra yín. Gbogbo eléyìí ibi tá ànábì bá ti pè ń súnà rẹ̀ ẹ wí fáyé. Ẹ wá ń sọ fún yín pé ìta ànábì wá pè ń súnà rẹ̀ gẹ̀ kó lóun gẹ́gẹ́ ni súnà òun. Kí wàá ló sàwọn àfáà yín tẹ gbà fún tójú tẹ̀yìn tì fún tẹ̀dọ̀, kí ló dé tí wọn ò ṣe nǹkan náà? Ibn Taymiyyah ò fẹ́ yàwó. Àfáà wa Tabari kò fẹ́ yàwó. Nawawi kò fẹ́ yàwó. Ṣé alùsùnà ni wọn àbí wọn ṣe alùsùnà? Hatta al-yawma mina salafiyya al-wahabiyya yujib dhalika as-su'al. Ìrẹ́ nìkan nínú wọn tí ó fún mi lésì ìbéèrè náà títí dòní. Sáwa wa lólódò ni lólódò. Hadha ma aqulu. Jahannama kathira mina al-jinni wal-insi. Ọ̀pọ̀ àtàlìjànú àwọn Ọlọ́run dá wọn torí pé wọ́n wọ Jahannama ni. Ní wọ́n ń ṣàlàyé tí wọ́n torí ẹ̀ wọ Jahannama. Ó ní lahum qulub, àmọ́ wọn táwọn Ọlọ́run sọ yìí. Walahum a'yunu, wọ́n ní ojú la yubsiruna biha. Máa fojú wọn ní tó yẹ ká rí. Ojú mọ́kọlù gànà ní bẹ lágbárí wọn.
Yàgò fún mọ́tò má kọlù mí, ìlójú tí ń bẹ lágbárí wọn. Walahum adhanu, wọ́n sì ní etí, la yasma'una biha, àmọ́ wọn ò fi gbọ́n tó yẹ kí wọ́n gbọ́. Ọ̀tọ̀ ni tẹ́ máa sọ, ọ̀tọ̀ ni tí wọ́n máa wí. Orí olóńgbò ni wọ́n máa dákọ, àwọn sọ pé orí olóògbé lọ wí, ó ṣe jọra wọn. Ó ṣe jọra wọn. Alukurani wa ni ulaika kal an'am, ó ní gbogbo orú wọn báwọn, Ọlọ́run ní òsín tí fi wọ́n wé ẹranko ní gbogbo àwọn eléyìí, ẹranko. Yakubu Gowon Uzairu wo sí èsì ẹranko, ẹ wo ṣakila wa suratan sí èsì ẹranko. Ẹ maruzamu tí wọ́n fún tí máa ń sọ̀rọ̀ báyìí yóò máa gbẹ́nu òkè báyìí bí ìgbà tí màlúù gbé mangoro. Ulaika kal an'am. Ẹ wo mufti ń bẹ, mufti níbẹ̀ lẹ́nu tó náà bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí máa ń sọ báyìí, ẹ ti mọ̀ pé ẹranko lélẹ́yìí. Ẹ ti rí i pé innahu faqidul aqli, ẹ ní rí làákà ìmújáde inú ọ̀rọ̀ rẹ̀ bí tí wù kú mọ̀, bí ti ń bú àwọn àgbàlagbà ni ó máa bú àwọn àyímọ̀, ni ó máa bú àwọn sùyúù, torí pé wọ́n àpọ́ìntì ẹ̀. Àga ọlọ́sàánú mẹ́wàá ṣẹlẹ̀ ń lu yìí wà láìtàláì, mẹ́wàá ń ṣẹlẹ̀ ń lu yìí. Ṣé dédé Ọ̀yọ́ àjòyè yìí náà ìní wàhálà dé sí àjòyè yìí. Ẹ máa wá họ́ọ̀tì, yóò máa wá, yóò máa wá. La ilaha illallah. Èyí tó ń pera rẹ wọn àní ọmọ pèrè ẹ bẹ́ẹ̀, máa pera rẹ bẹ́ẹ̀ lọ. Máa pera rẹ bẹ́ẹ̀ lọ. Máa pera ẹ bẹ́ẹ̀ lọ. Àmọ́ èyí tí ń dùn ọ́ ni wípé èyí táwọn arábítà yàn. Òun ni ọ̀fíṣíà nù, àtàyínú àrọ́sìmì ìlẹ́lẹ́yìí o. Nínú ẹsẹ̀ míì tí bàbá Mudiru Markaz tún sí ọ̀nù, no problem. Ẹ jájọ máa bá a lọ nílẹ̀ Yorùbá táwa mẹ́yìí, ẹ jájọ máa bá a lọ. Ẹ jájọ máa bá a lọ nílẹ̀ Yorùbá táwa mẹ́yìí. Alukurani ni ulaika kal an'am, gbogbo wọn tẹ́ rí òní kò sí tí mo lè fi wọ́n jọ, ẹranko, ẹranko mo lè fi wọ́n jọ. Bal hum adallu, la ilaha illallah. Ẹ wọ Alukurani, Alukurani ni bal hum adallu, arafi ìdìrábùnú, bal hum adallu, kọ́dà àwọn tó sọnù, ìsọnù tí wọ́n tún ju tẹranko lọ. Ìgbà tí Kùránì wà parí ẹ̀yẹn yẹn, ó wà ní wùláìka humul gafilun. Gbogbo àwọn tẹ̀ ń wò mugafalun ní gbogbo wọn, àti Yakubu Gowon, àti Mufti Mbe, àti Atakorede, àti ẹlẹ́ha ẹ̀ha òpònú ẹlẹ́ha tó wọn máa pariwo bí ẹ̀rọ lọ́gì tẹ́rò pé tí ń sọ yé. Ulaika humul ghafilun.
Àti Fatai Ìbàdàn ti rò, àti Mukaila Ìbàdàn, àti Kùtẹ́bí, àti Yẹ́lmàyán ọmọ òfò, àti ẹ̀sà àṣàlẹ̀, àti alálùbọ́sà. Alukurani ní ulaika humul ghafilun. Ntí Kurani fi gbogbo wọn wé nu. Yakubu Gowanu, Yakubu Gowanu, Uzairu nù Tẹsgiri. Alukurani ní ulaika humul ghafilun. Òpònú gbogbo wọn, òpònú ní gbogbo wọn. Ẹ̀bá Alukurani ti pè wọn nù. So eléyìí ń bá wọn. Ẹlẹ́ẹ̀kejì ibi tí mo tún wá fẹ́ sọ̀rọ̀ sí ní alẹ́ àná, nígbà mo parí kíláàsì yìí tá a máa ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ lálẹ́ àná, mo sọ àwọn ọ̀rọ̀ kan. Mo wá ní àwọn tá a bá mọ nǹkan gé, kán bá ń gé, kán nà sára rẹ̀. Ìmọ̀ bóyá àwọn èèyàn ti gé bí wọn ò tí ì gé. Ìmọ̀ bóyá wọn ti gé, bóyá wọn ò tí ì gé. Àmọ́ jẹ́ ń tún díẹ̀ sọ ń bẹ́ẹ̀, torí eléyìí òun ó lọ direct. Mo throw challenge kan sí Yelmayi almal'un lanatullahi alayhi wa ala awanihi wa atibaihi wa mu'ayyidihi. Mo throw challenge kan sí, ó sọ lẹ́nu rẹ̀, ó láwọn tí wọ́n ń tẹ̀lé mùdírù márkàsì bí man fihim ana, tẹ̀mí sì jẹ́ kan nínú wọn, nínú àwọn tó já sí pé àárọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi, òru mi, insha Allahul karim, ọba mi ò ní yà mí kúrò lẹ́yìn babalágége, insha Allahul karim. Ọba mi ò ní yọ mí kúrò nínú ọgbà yẹn. Ó ní gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé wọn, kò sẹ́ni ó lè sọ lábẹ́ àṣẹjú márùn. Ọdún náà Àràbù ni ná, torí gbogbo àwọn gbogbo ayé náà ló mọ̀ yìí pé Àràbù ni. Ọ̀rọ̀ yẹn èmi wá fi fún un ní challenge. Mo sọ fún un nínú program tí mo ṣe last, mo ní ìrètí èsì kò tí ì fètí ẹ̀ kì í fèsì rẹ̀ dísìn. Mo tún tún sọ lánàá, èyí tó wá tún sọ lẹ́ẹ̀kẹta. Mo ló wù mí kó fún mi ní topic kí n sọ̀rọ̀ lérí ẹ̀. Ṣèbí lábá àṣẹjú márùn ló là lè sọ, èyí sọ lábá wákàtí kan. Àròbíyá nìkan níbi ṣe programu náà. Èmi náà wàá fún un ní tọ́pìkì, òun náà ó ṣe yóò sọ̀rọ̀ lérí tọ́pìkì ń lábá nìkan ní òfin sọ. Ìwọ̀n ń jóye bẹ̀rẹ̀ lérí Yunusa Akorede Kutaibi Fatai Banentiro Kọ̀ǹpó Ẹ̀sà Àsàlẹ̀ àti òun Yelma yìí. Èmi Abdulhakeem Elmanfaluti, èmi ń sọ fún yín pé kò sí ẹni tó gbọ́ lárúbáwá tó mi nù yìí. Nínú gbogbo ẹ̀yin tí mo dákọ̀, kò sí olúwa rẹ̀ tó gbọ́ lárúbáwá tó mi. Irtijalu al-arabiyya, al-irtijalu wal-istirsal fi taqallum al-arabiyya, kò sí ìkẹ́ nínú yín tó lè sọ tóbi. Tẹ́ ẹ bá wá ní tí mo sọ yìí irọ́ ni, abẹ́ ẹ sọ pé tí ń sọ yìí ọ̀rọ̀ fọ́ǹbù ni, tàmíláyà.
Tàmíláyà, in kunta shakkan fima qultuhu al'an farud najiban wadi'u mujiban insha Allahu tara ajiban. Tàmíláyà, tọ́ba ní tí ń sọ yìí, ìjánu ní ìfọ́bù ní. Tàmíláyà, tàmíláyà. Mo wá sọ nínú ọ̀rọ̀ tí mo sọ lánàá, mo láwọn kan bẹ tó yẹ pé àti ẹ̀ lè include wọn márùn challenge yìí. Inú wọn ni Mukaila Ìbàdàn. Tọ́rọ̀ wò kalẹ̀ gbọ́ lábára tẹ́lẹ̀, bó bá sì gbọ́ kó jáde kó lóun gbọ́. Jama, ibi tí o ti sáyé láti jiyàn jákàdí o. Mukaila Ìbàdàn kò gbọ́ lágbáwá, tó bá lóun gbọ́ kó jáde kó lóun gbọ́. Torí mo ní prógámù rẹ̀ ká tó ṣe tó ní kéde kan, òun fẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n pe òun àti Mùdírù pọ̀, òun fẹ́ káwọn ẹjọ́ ṣe dìbéètì. La ilaha illallah baynaka wa bayna mudir al-markaz. Ọ̀nà yẹn jìn gan. Òun sì nǹkan kan fún wọn ní Sahih Bukhari, wọn ò lè tú ìwọ tó gbọ́ Lárúbáwá. Tó gbọ́ Lárúbáwá, tó o bá wá sọ ipò gbọ́ Lárúbáwá jáde kó sọpọ̀ gbọ́. Bẹ́ẹ̀ ni àfa alálùbọ́sà wọn gbọ́dọ̀ include òun náà márùn challenge yìí torí kò gbọ́ Lárúbáwá. Ó lẹ́nu òfò. Èmi ò lẹ́mi ò sẹ́nu. Ìwọ ni ọ jẹ́ irọ́ yàní tú àṣírí irọ́ mi fáyé jáyé mọ̀ ìpẹ́nu ní í ṣe. Tàmíláyà, jẹ́ káyé mọ̀ yí pé máa ń fàlùjì o, àṣẹ ẹnu ni ẹnu ní dán. Tàmíláyà lérí tí mo lélẹ̀ yìí, àníṣe kò sí kankan nínú yín tó gbọ́ Lárúbáwá tó mi, àti gbogbo àwọn tẹ́ lọ sásì àrí tẹ́ lọ lẹ́ Lárúbáwá nù yín. Gbogbo tí mo ké nínú Ìlọrin mo sì ti ké. Ìlọrin ni mo ti ké gbogbo tí mo ké nu kéwú. So yani almahara fi ta'bir yani la akadu arif maza aqul, àmọ́ wọ̀ tàmí láyà wò. Ṣé pẹ̀lú bí Lárúbáwá ò ṣe yé yìí iná lẹ́fẹ́ lọ ẹ fẹ́ understand ten preach fáyé ẹ̀sìn. Ẹ dákun, ẹ bá mi tẹ love and like, ẹ dákun. Àfi kí n sì tètè sí ẹni yìí lẹ̀ kó má máa disturb program tí ń bá. Aleykum salaam. Mo nọ́mbà tẹ́ ń pè sí yẹn, mò ń ṣe live program lérí ẹ̀ lérí ọ̀nà. Now ó yẹ ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ẹ dákun, ẹ má bínú. Àlejò kan ló wá mi wá, ẹ dá ẹ ń padà ní. Mo wà lẹ́kọ̀ọ́ ẹ̀yin dà, ẹ wọlé sẹ́, ẹ wọlé, ẹ wọlé. Mo wà lẹ́kọ̀ọ́ gàmú sáré dìde gàmú tí ì parí. Mi tí ì parí. Ẹ dákun, ẹ má bínú jẹ̀mọ́, ẹ dákun torí tọ́lọ́run.
Assalamu alaikum.
Àlejò kan ní.
Kí lẹ sọ? Ẹ mọ níta ti lọ ni.
Ó sáré wá.
Ọ̀dà náà ṣòro.
Náà kash.
Hello.
Ẹ wo àfa, ẹ wo bó ṣe fi ara rẹ̀ ṣẹ̀sín sí gbogbo ayé. Sáwọn tí wọ́n dìfẹ́ǹdì súnà nù. Sẹ́yìn ni. Irú lágbáwá yẹn bolo wà? Irú àwọn èyí hùn ẹni wọ́n fẹsẹ̀ méjì tilẹ̀. Kálukú tẹ́ ẹ̀ bá gbàgbé ìdánilẹ́kọ̀ọ́ tí mo ṣe fún àfa alálùbọ́sà ń jọ́sí, tó gbé fídíò yẹn wá, tó gbé fọ́tò mi sẹ́gbẹ̀ẹ́ kan, tí ń sọ pé ara tàtàrọ̀ máa di wà mí dọ̀nà rí fayúṣikò ànyẹ̀kú náà òdìràmù ìsàlámù yóò ti fi há okọ̀ láàwòká omi. Tẹ́ ẹ̀ bá gbàgbé tí mo jọ yẹ pé àfa alálùbọ́sà kéwù rẹ̀ kúkú pọ̀ lè múra sí kéwù. Àkọ́kọ́ ni pé ọ̀kọ́ ró ni wọ́ ọ̀tún wá rí tú. Ń túmọ̀ wípé tíra tí wọn bá wọ́ ẹ̀ lè kà á. Tíra tí wọn bá ti wọ́ báyìí ẹ̀ lè kà á. Tíra tẹ́ ẹ̀ bá wá rí ká, bó lẹ ṣe fẹ́ gbọ́n tí ń bẹ́ẹ̀ nu tíra náà yìí? Ẹ wá ń gbọ́ ọmọ ọba fọ́sùn, ẹ ń pin òru lọ́sàn-án. Ṣé àdìhí ìyá sunnatukum? Ṣé sunna yìí ni tẹ̀sẹ̀ ìdí àwù rẹ̀, ìdí àwù sàlàfíà tẹ̀sẹ̀, ṣé sàlàfíà yìí ni? Ẹni mo fi sọ fún yín wípé Alukurani sọ wípé wàlàkọ́ni zarana li jahannama kathiran minal jinni wal insi lahum qulubun la yafqahuna biha walahum ayunun la yubsiruna biha walahum adhanun la yasma'una biha ulaika kal an'ami bal hum adallu ulaika humul ghafilu. Òpònú l'Alukurani pé gbogbo yín. So Mudiru Markaz is not your mate. Kálukú lọ lè mẹgbẹ́ rẹ̀. Ibi tá a dùn sí láàárọ̀ yìí ni kọ́lọ̀ kó sàlékún àánú rẹ̀ fún wa, kó sàlékún fọkànbalẹ̀ rẹ̀ fún wa, kó sàlékún àgbéga rẹ̀ fún wa, kó sàlékún àsìkí rẹ̀ fún wa, kó wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Bàbá Mudiru Markaz adamallahu ayatahu wa afiyatahu, Ọlọ́run bá sàlékún àlàáfíà ara fún Mudiru Markaz o, gbé wọn dìde, fẹsẹ̀ wọn tẹ́lẹ̀, má jẹ́ kí ọ̀tá rẹ̀ rìn wọn, jẹ́ kí wọ́n jẹjà ni lérí gbogbo àwọn ọ̀tá, má jẹ́ ọ̀tá jẹjà lérí wọn. Wa inna jundana lahumul ghalibun. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Salafia must go. Máa bá ń kọ́ bẹ́ẹ̀. Salafia, Prince Adesina oníyọ̀ ṣọgẹ́, Salafia must go. Khalifa Muhammad Idris gbàgbà Gbàgbà bàbá ìmáàmù, Salafia must go. Ẹ máa bá ń kọ́ bẹ́ẹ̀, Salafia must go. Ẹ máa bá kọ́. Ridwanullah Almarkazi, a ọ̀sẹ̀ ọmọ mi dáadáa, barakallahu fika. Salafia must go, wọ́n náà kọ́. Muhammadu Bashir, afawa Muhammadu Bashir, ẹ o afawa Aliru Kelani, ẹ dákun, ẹ̀yin náà ẹ bá ń kọ́, kò ní bàjẹ́ fún yín. Salafia must go. Ọlálékan Bakari, Salafia must go, ẹ bá ń kọ́. Afawa Muhammadu Kabir Godiya, Salafia must go, ẹ bá ń kọ́, kò ní bàjẹ́ fún yín. Ọ̀rẹ́ mi láti Italy, afawa Kudusi Mustapha, kò ní bàjẹ́ fún yín, ti kọ́. Ẹ ṣeun gẹ, jazakumullahu khairan, ẹ ṣeun gẹ. Aha, Salafia must go. Afa Muhammadu Bashir, ẹ ṣeun, jazakumullahu kullal khair. Ní ti gbogbo wa èrò ìta àmà kọ́nu wọn lọ ńlẹ̀ yìí fún wa ni tọrọ sàn kan òru kan ìní wọn kẹrù wọ̀lú, wọn dénú lù yìí ni wọn pe gbogbo àwọn bàbá wọn pe wọn kèfèrí, gbogbo nǹkan ni wọn bà dáa, wọn kà fara gbogbo nǹkan. Aina hum, aina aba'uhum? Ẹ so bí wọ́n ti gbé ẹrù bú tí wọ́n láwọn dì wá, má ṣe dì wá, ẹ̀ náà wọ́n tún dínkù yá yìí. Hadha wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ọlátọ́lẹ̀ náà ní ẹsẹ̀ ọ̀gá.
Wọ́n ní wọ́n kò wọ́n Sunday, yes ma. Ẹ ṣeun, yes ma.
Àgàkẹ́ ìsà dùn ọmọ yìí ni.
Wọ́n Sunday.
Dàmọ́lá Ìsọ̀lá ìsà dùn ní ó ní go to where? Ibo lẹ ti wá? Ibi ẹ ti wá náà lẹ padà sí. Abdulgafar Abdullahi.
Ọjà.